Gbà mí o, ọkọ mi fẹ́ẹ́ gbàyàwó tó kọ̀ sílẹ̀ padà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti lọ. Mummy wa, ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ sì kú ọgbọ́n orí tẹ̀ ń lò láti yanjú ìṣòro àwọn èèyàn. Lágbára Ọlọ́run, ẹ ò ní ṣìṣe. Òwe Yorùbá kan ló sọ pé a máa ń pé gbọ́n ni, ẹnìkan kì í pé gọ̀. Ìdí nìyí tí mo fi kọ̀wé sí yín. Èmi náà fẹ́ bù mú nínú omi ọgbọ́n yín, nítorí ọgbọ́n ò pín sọ́dọ̀ ẹnìkan. Ọkọ mi ló fẹ́ dá wàhálà sílẹ̀ o. Lóòótọ́, a ṣe ìmùlẹ̀ kankan, ṣùgbọ́n àwọn àjọṣepọ̀ míì wà tó máa ń ju ìmùlẹ̀ lọ. Ọkọ mi fẹ́ gbàyàwó tó kọ̀ sílẹ̀ látọdún pípẹ́ padà. Ọdún 2000 lèmi àtọkọ mi fẹ́ra wa lẹ́yìn tí mo jáde níléèwé gíga yunifásitì. Kì í ṣe èmi nìyàwó àkọ́kọ́ lọ́ọ̀dẹ̀ rẹ̀ o. Ó ti kọ́kọ́ fẹ́yàwó kan kó tó fẹ́ mi, wọ́n sì ti bímọ méjì. Àwọn ọmọ náà kò tí ì dàgbà dáadáa nígbà náà tí wọ́n fi kọra wọn. Ọmọ ọdún 3 péré ni ìyá àkọ́kọ́, nígbà tí èyí kejì ò tí ì ju ọmọ ọdún 1.5 lọ. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, ẹ̀sùn àgbèrè ni wọ́n ní ọkọ mi fi kan ìyàwó rẹ̀. Wọ́n níbi tó ṣe nǹkan náà tí kò sì dáa rárá. Gbogbo ẹ̀bẹ̀ táwọn mọ̀lẹ́bí ìyàwó yìí bẹ ọkọ mi láti jẹ́ kí ìyàwó rẹ̀ àkọ́kọ́ yìí padà wálé rẹ̀ ló já sí pàbó. Ó yarí kanlẹ̀ ní pòun kò ṣe mọ́. Kódà wọ́n nígbà tí ìyá rẹ̀ bẹ̀rẹ̀ sí í bẹ̀ ẹ́ nítorí báwọn ẹbí ìyàwó ṣe ń yọ ọ́ lẹ́nu, wọ́n lọ́kọ mi sọ pé àfi tí wọ́n bá fẹ́ kóun kú nìkan ló kù o lòun lè gbobìnrin náà padà. Òun pàápàá fẹnu ara rẹ̀ ṣàlàyé yìí fún mi, tí ó sì yàtọ̀ sí ohun tí àbúrò ọkọ rẹ̀ tó sọ fún mi, tí ó sì yàtọ̀ sí ohun tí àbúrò rẹ̀ náà sọ fún mi. Báyìí lobìnrin náà kó jáde nínú ilé rẹ̀ tó ní kálukú sì ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Àwọn ọmọ ọkọ mi yìí ni mo máa ń lọ kọ́ nílé wọn ńrọ̀lẹ́ nítorí olùkọ́ ni mí. Iléèwé tí mo ti ń ṣiṣẹ́ ńgbà náà làwọn ọmọ rẹ̀ yìí ń lọ. Ibẹ̀ láti pàdé tó fi ní kí n wá máa kọ́ àwọn ọmọ náà ní lẹ́sìnì nílé. Lásìkò tí mo máa ń lọ sílé wọn náà ló fọ̀rọ̀ ìfẹ́ lọ̀ mí, tó sì sọ fún mi bí ọ̀rọ̀ ìyá àwọn ọmọ yìí ṣe jẹ́. Mo fẹ́ràn ọmọkùnrin náà, n kò sì rí ọmọ tó bí gẹ́gẹ́ bí àléébù nítorí ìfẹ́ rẹ̀ àti tàwọn ọmọ yìí tó wà lọ́kàn mi. Wọ́n jẹ́ ọmọ tó jáfáfá dáadáa lẹ́nu ẹ̀kọ́ wọn. Ó sì wà lọ́kàn mi pé tí mo bá fẹ́ bàbá wọn, màá lè láǹfààní láti tún ran àwọn ọmọ náà lọ́wọ́ síwájú sí i. Báyìí la ṣègbéyàwó tí mo sì bẹ̀rẹ̀ sí í tọ́jú àwọn ọmọ yìí. Kì í ṣe pé owó rẹpẹtẹ wà lọ́wọ́ ọkọ mi nígbà tá a fẹ́ra, ó kàn ń yí gbogbo ẹ̀ mọ́ náà ni. Ṣùgbọ́n nígbà tí mo wọlé rẹ̀, nǹkan bẹ̀rẹ̀ sí yí padà fún un dáadáa. Owó ń wọlé níbi iṣẹ́ okòòwò tó ń ṣe. Òun pàápàá sì máa sọ pé ẹsẹ̀ mi dánú ilé òun o. Ó nígbà tí mo fẹ́ òun ní nǹkan bẹ̀rẹ̀ sí yí padà sí dáadáa fún òun. Mi ò fi ṣe àsọdùn, mi ò sì fi pọ́n ara mi lé. Kò sẹ́ni tó lè mọ̀ yàtọ̀ nú àwọn ọmọ yìí pẹ̀lú àwọn ọmọ tí mo fi inú ara mi bí fún un. Aṣọ kan náà ni mo máa ń rà fún wọn. Bí ọmọ ìyá kan náà ni mo ṣe ń ṣe wọ́n. Ẹbí aláyọ̀ gbáà nílé wa. Bẹ́ẹ̀ ni mo sì mójútẹ́kọ̀ọ́ wọn dáadáa. Àwọn pàápàá kò mọ ìyá mi lẹ́yìn mi. Inú ọkọ mi náà sì máa ń dùn sí eléyìí. Gbogbo ìgbà ló máa ń ṣàdúrà fún mi, tó sì máa ń sọ pé Ọlọ́run ò ní fi kú tó yá pa òun o. Ṣùgbọ́n òun mọ̀ pé bóun bá tiẹ̀ kú báyìí, mo máa ṣẹ̀yìn òun dáadáa, màá sì tọ́jú àwọn ọmọ yìí. Lẹ́yìn ọdún díẹ̀ tá a ṣègbéyàwó, a kọ́lé fúláàtì kan tó ní yàrá 4. Bó sì lè jẹ́ pé owó ọkọ mi ló pọ̀ jù nínú ilé yìí, síbẹ̀ èmi náà lè fọwọ́ sọ̀yà pé owó mi wà nínú ilé tá a kọ́ yìí dáadáa. Èmi ò fi eléyìí hùwà o. Gbogbo èrò ọkàn tèmi ni pé ohun tí mo bá ní, ọkọ mi ló ní. Ohun tóun náà bá sì ní, èmi ni mo ní. Ọdún 2022 ni èyí tó jẹ́ ọmọbìnrin nínú àwọn ọmọ ọkọ mi ṣègbéyàwó. Mi ò sì ṣàyà gbangba pé nítorí èmi ni mo tọ́jú ọmọ náà, kí n máa gba wájú kí n máa gbẹ̀yìn. Gbogbo ipa tó yẹ kí ìyá ìyàwó kó ni mo gba ìyáálé mi yìí láàyè láti kó. Kódà gbogbo owó táwọn èèyàn fún mi ń gbà ìyàwó yìí, mo dá a sí méjì ni tí mo kó lájì fún un. Bẹ́ẹ̀ sì lẹ́rù dáná pàápàá. Gbogbo àwọn ẹbí ọkọ mi nínú wọn dùn tí wọ́n ń kí mi kú oríire fún àṣeyọrí tí mo ṣe lórí ọmọ náà, tí wọ́n sì ń ṣàdúrà fún mi. Lẹ́yìn tá a ṣègbéyàwó tán, obìnrin náà wá sílé wa wá kí wa. Òun àtọkọ mi wọlé lọ sọ̀rọ̀ lọ́jọ́ náà, ṣùgbọ́n mi ò mọ ohun tí wọ́n sọ. Ṣùgbọ́n nǹkan tí mo ṣàkíyèsí lọ́jọ́ náà ni pé kùrùkẹrẹ ọkọ mi pọ̀ pẹ̀lú obìnrin náà. Níṣe ló sì ń gbọ̀n tẹ̀lé e lẹ́yìn bíi pé kò róbìnrin rí. Bẹ́ẹ̀ ló ń bá ṣàwàdà akọ tí mi ò retí káwọn méjèèjì jọ máa ṣe.
Ó kọ́kọ́ ṣe bákan lára mi pé ẹni tó ti kọ̀ ẹ́ sílẹ̀ látọjọ́ yìí, ó gbà á láàyè kó sùn sínú ilé wa nítorí pé ó wá kí wa. Bẹ́ẹ̀ lẹ sì tún jọ wọlé tẹ̀ ń sọ̀rọ̀ tó ń gbọ̀n jònìjònì tẹ̀lé bí ipò kò róbìnrin rí. Lásìkò náà ni ọkàn mi tún wá lọ sí bí ọkọ mi ṣe ṣe lọ́jọ́ ìgbéyàwó ọmọ wọn tó ṣà ń wá bá mi, tó ń bi mí pé ṣé mo ti gbóúnjẹ fáwọn àlejò ìyá Tóyọ̀sí, ṣé mo ti tọ́jú wọn. Bẹ́ẹ̀ ló tún lọ gbé àwọn kátọ́ọ̀nù ọtí kan tá a rà tó ní kí n lọ gbé e fún wọn. Ṣùgbọ́n mo kàn tún gbé ọkàn kúrò ńbẹ̀ ni. Mo sì wò ó pé ẹni tó bá ti bímọ fún ni, àjọṣe àárín wọn náà ò lè parí láéláé. Nínú oṣù kìíní ọdún tó kọjá ni bàbá ọkọ mi kú. Wọ́n sì fètò ìsìnkú sí oṣù kẹwàá nítorí àwọn àbúrò ọkọ mi tó wà nílùú òyìnbó tó ní àsìkò náà làwọn lè ráàyè wálé. Gbogbo wa sì ń palẹ̀mọ́ fétò yìí. Àwọn àbúrò rẹ̀ tó wà nílùú òyìnbó àtàwọn tó wà lẹ́yìn odi náà wá sílé. Níbi tí wọ́n ti ń ṣètò aṣọ tí wọ́n mú ní ọ̀kan nínú àwọn ẹ̀gbọ́n rẹ̀ ti pè mí pé kí n wá gbaṣọ tiwa. Ọ̀pá 15 ni wọ́n kó sínú ẹ̀, tèmi ọ̀pá 5, 10 yòókù sì jẹ́ tọkọ mi fún bùbá àti agbádá. Bí wọ́n ṣe gbé e fún mi lọ́kọ mi béèrè pé ọ̀pá mélòó ló wà ńbẹ̀. Wọ́n sì sọ iye tó wà ńbẹ̀ fún un. Párá tọkọ mi máa dáhùn. Ó láṣọ náà ò tíì pé. Láwọn yẹn bá dá a lóhùn pé wọn ò tíì gbé tàwọn ọmọdé. Wọ́n rò paṣọ tàwọn ọmọ ọmọ ló ń béèrè nítorí aṣọ ọ̀tọ̀ la mú fáwọn ọmọ ọmọ láti wọ̀. Àfi bí ọkọ mi ṣe dáhùn pé aṣọ màmá Tóyọ̀sí lòún béèrè. Níṣe ni gbogbo àwọn tó wà ńbẹ̀ béèrè lẹ́ẹ̀kan náà pé màmá Tóyọ̀sí wo? Wọ́n lọ́jọ́ wo la ti ṣe nǹkan tóbìnrin náà ti wá sílé wa wá bá wa ṣe, àti pọ́dún wo ló ti kúrò nílé wa. Ní làwọn yẹn bá ń bú ọkọ mi pé ìbéèrè tó béèrè yẹn ò dáa o. Níṣe lọkọ mi sì dọ̀rọ̀ náà ságídí, ló bá bẹ̀rẹ̀ sí í kanra mọ́ mi. Èyí tó bà mí nú jẹ́ jù ní nígbà tí ìnáwó kù bí ọjọ́ 3 tó pè mí, tó sì sọ fún mi pé kí n tọ́jú yàrá kan sílẹ̀ fún ìyá Tóyọ̀sí o. Ó ní ilé wa ló máa dé sí. Mo ní nítorí kíni? Ó láwọn ọmọ rẹ̀ ni wọ́n bẹ̀ ń pé kí òun jẹ́ kó wá fara máwọn. Ibẹ̀ yẹn nínú ti bí mi. Mo sì sọ fún un pé àlá tí ò lè ṣẹ ni o. Mo ní kò lè dé sínú ilé wa, kó lọ gbòtẹ́ẹ̀lì fún un. Mo yarí kanlẹ̀ o. Mo sì rí i pé kò sùn sílé náà. Ṣùgbọ́n jà lọkọ mi ń bá mi jà, tó sì ń kanra mọ́ mi ní gbogbo àsìkò ìnáwó yẹn. Ọjọ́ kẹta ìnáwó ló pè mí pé ọ̀rọ̀ wà. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún mi nígbà tó sọ fún mi pé kémi má rò pé mi nìkan ni mo nílé o. Olóbìnrin náà nínú dúkìá òun nítorí àwọn ọmọ rẹ̀. Lẹ́ni tí wọ́n ti fira wọn sílẹ̀ láti bí ọdún 22. Mo kọ́kọ́ rò pé àwàdà ló ń fọ̀rọ̀ náà ṣe ni. Àfi ńgbà tó sọ póbìnrin náà fẹ́ padà sọ́dọ̀ òun. Ó lọ́kọ tó fẹ́ lẹ́yìn tó kúrò lọ́dọ̀ òun ti kú. Àti pé ojoojúmọ́ làwọn ọmọ rẹ̀ ń bẹ òun pé kóun gba ìyá àwọn padà. Àwọn fẹ́ kó wà lárọ̀ọ́wọ́tó àwọn. Nígbà tí mo béèrè lọ́wọ́ àwọn ọmọ yìí pé bàbá wọn sọ báyìí báyìí, níṣe ni èyí ọkùnrin wọlẹ̀. Èyí tó sì wà nílé ọkọ kò rí èsì gidi kan fún mi ju pé kí n má bínú lọ. Àfi bíi pé n kò gbọ́rú ẹ̀ rí. Lóbìnrin tó sọ fún mi pé nítorí àgbèrè ló ṣe lé e, tó jẹ́ látọmọ ọdún 3 ni mo ti ń tọ́jú wọn títí èyí ẹ̀gbọ́n fi lọ sílé ọkọ. Ó tún wá rí obìnrin míì fẹ́ jurú èèyàn bẹ́ẹ̀ lọ. Èyí tó jọ mí lójú jù ní ti ìyá ọkọ mi. Ìyá tí mo máa ń fún lówó lóṣooṣù, tí mo máa ń sebẹ̀ lọ fún lábúlé, tí màá gbé oúnjẹ lọ ń parí oṣù, tó sì máa ń fi gbogbo ìgbà sọ pé Ọlọ́run ló rán mi wá sínú ìdílé àwọn láti wá ṣàwọn lóore. Ṣe nìyá yìí ń sọ fún mi pé sùúrù ni kí n lọ ní nígbà tí kò ní dúró lé mi lórí. Bí n kò bá sì fẹ́ kájọ máa gbénú ilé kan náà, kí n jẹ́ kó gbalé fún un, á sì máa pín oorun sùn pẹ̀lú wa. Lóòótọ́ àwọn àbúrò ọkọ mi àtẹ̀gbọ́n rẹ̀ obìnrin kò fọwọ́ sóhun tó fẹ́ ṣe o. Ṣùgbọ́n ìyá rẹ̀ nìkan ló máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Ẹ̀yìn rẹ̀ nìyá rẹ̀ sì máa ń wà ní gbogbo ìgbà. Níṣe ni àwọn tí mo sọ̀rọ̀ náà fún sọ pé Ọlọ́run ló mú mi. Wọ́n ní nígbà táwọn ń sọ fún mi pé kí n yéé náwó lórí àwọn ọmọ ìyáálé mi, ó dàbí àṣejù. Wọ́n ní ṣé mo ti róhun tó ṣẹlẹ̀ báyìí? Mọ́mì wa, inú mi kò dùn rárá. Mo ti fẹ́ kẹ́rù mi kúrò nílé ọkọ mi kí n sì kó àwọn ọmọ mi méjèèjì. Àwọn òbí mi ló ní mi ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mi ò bá ní purọ́, ìfẹ́ ọmọkùnrin náà ti yọ lọ́kàn mi. Ohun tó ń jẹ́ kó dùn mí jù ni pé alókoòwò kan tá a jọ ń ṣe papọ̀, àkáǹtì kan náà la jọ ń lò nítorí bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tí mo sì finú tán. Ìbànújẹ́ lọ̀rọ̀ náà ń kó bá mi lójoojúmọ́. Inú mi ò sì dùn rárá. Kódà ilé tá ń gbé ti sú mi. Àwọn kan sì ti wá yọ̀ sọ fún mi pé ọkọ mi ti gbalé fún ìyá àwọn ọmọ rẹ̀ yìí. Bẹ́ẹ̀ nìyá ọkọ mi àtàbúrò rẹ̀ kan ti lọ kí i níbẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Mi ò rojú ọkọ mi ńlẹ̀ mọ́ rárá. Gbogbo ọ̀rọ̀ tí ò tó nǹkan ló máa ń sọ dìjà mọ́ mi lọ́wọ́. Bó ṣe ń kanra mọ́ mi ló ń kanra máwọn ọmọ mi. Lílù tó sì lu àkọ́bí mi ọkùnrin láìpẹ́ yìí nítorí ọ̀rọ̀ tí ò yẹ kó dìjà kò wọbi tó dáa lára mi. Díẹ̀ ló sì kù ká lura wa nítorí ìṣẹ̀lẹ̀ náà. Mọ́mì wa, mi ò kì í ṣáńgẹ́lì o. Kò sì sẹ́ni tí ò ní ìwà tiẹ̀. Ṣùgbọ́n ọmọ tó wá láti ilé rere tó sì lẹ́kọ̀ọ́ ni mí. Ọ̀pọ̀ nǹkan tí mò ń gbà mọ́ra làwọn ìyàwó ilé yòókù tí ò tiẹ̀ kàwé tó mi kì í gbà rárá. Ẹ jọ̀wọ́, ọ̀rọ̀ yìí ń gbomi lójú mi. Ẹ gbà mí, kí ni kí n ṣe? Èmi ni OO láti Ìbàdàn. Ìwọ náà lè fi ìmọ̀ràn rẹ ránṣẹ́ sí obìnrin yìí nípa àtẹ̀jíṣẹ́ tàbí kó o kọ́mẹ́ǹtì sórí ọ̀rọ̀ náà. Ìwọ náà lè gba ọmọbìnrin yìí nímọ̀ràn nípa àtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ ẹ fi ìmọ̀ràn yín ránṣẹ́ lábẹ́ comment section. Ẹ ṣeun.